Dayo Amusa ń bínú gidigidi, ó sọ̀kò ọ̀rọ̀ sáwọn òṣèré ẹgbẹ́ ẹ̀. Inú burúkú ló ń bí ọ̀kan nínú àwọn òṣèré ilé wa ní Dayo Amusa, tí gbogbo àwọn olólùfẹ́ ẹ̀ tún máa ń pè ní Déwùnmí Ìbẹ̀rù, tó sì ti sọ kòbákùngbé ọ̀rọ̀ sáwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ kan látàrí ìṣẹ̀lẹ̀ kan tó wáyé, èyí tó ṣàpèjúwe àwọn tí wọ́n ṣe é gẹ́gẹ́ bí ẹni tí wọ́n fojú egbò tẹ́lẹ̀. Bí wọ́n ṣe fún ọmọkùnrin tó máa ń múra bí obìnrin ní Idris Okunleye, tí gbogbo èèyàn mọ̀ sí Bobrisky, ní àmì obìnrin tó múra dáadáa jù níbi ìkójáde fíìmù Ẹniọlá Àjàó. Òṣèré náà ló fìwé pe gbogbo àwọn èèyàn pé kí wọ́n wáá bá òun ṣe ìkójáde fíìmù kan tó ṣẹ̀ṣẹ̀ ṣe. Onírúurú aṣọ lóríṣìíríṣìí làwọn tó wá síbi ayẹyẹ náà wọ̀, èyí tó ní nǹkan ṣe pẹ̀lú ohun tó wà nínú fíìmù ọ̀hún. Ó sì ti di àṣà pé tí wọ́n bá ń ṣe àfihàn ìdákọ́ńkọ́ fún fíìmù tó bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ẹ́ jáde bẹ́ẹ̀, wọ́n máa ń fún ẹni tó bá múra dáadáa jù lọ́kùnrin tàbí lóbìnrin lẹ́bùn owó. Irú ẹ̀ ni wọ́n ṣe níbi àfihàn ìdákọ́ńkọ́ tí wọ́n ṣe fún eré náà. Níbẹ̀ ni àwọn tó ṣètò yìí sì ti kéde Bobrisky gẹ́gẹ́ bí obìnrin tó múra dáadáa jù lọ láàrin gbogbo àwọn tó wà níbẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé wọn ò lè sọ̀rọ̀, ọ̀pọ̀ èèyàn ní ọ̀rọ̀ yìí bí nínú pé báwo ni wọ́n ṣe máa fún ọmọkùnrin tó kàn ń fi ìmúra lásán tan àwọn èèyàn jẹ pé obìnrin ni òun nírú ẹ̀bùn bẹ́ẹ̀. Ìbínú ìṣẹ̀lẹ̀ yìí ni ọ̀pọ̀ sì fi jáde kúrò níbi ètò ọ̀hún, tí Dayo Amusa sì wà nínú àwọn tó bínú kúrò níbẹ̀. Ṣùgbọ́n àìlèsọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ orí burúkú ni òṣèré tí wọ́n pè ní Déwùnmí Ìbẹ̀rù fi ọ̀rọ̀ náà ṣe ní tiẹ̀. Níṣẹ́ ló sì ń tú bí ejò, tó sì bẹ̀rẹ̀ sí í sọ̀kò ọ̀rọ̀ sí àwọn ìgbìmọ̀ tí wọ́n mú Bobrisky àti ẹni tó bọ́ síta láti wáá kéde orúkọ rẹ̀ gẹ́gẹ́ bí obìnrin tó múra dáadáa jùlọ. Dayọ̀ ní inú mi ò dùn, bẹ́ẹ̀ ni mo lọ síbi àfihàn sinimá tuntun kan tí ọ̀kan lára àwọn ẹgbẹ́ mi ṣe lánàá, ìyẹn Sunday ọjọ́ 24 oṣù yìí. Nígbà tó yá, wọ́n kéde pé àmì ẹ̀yẹ àti ẹ̀bùn owó oní mílíọ̀nù 1 náírà wà fún àwọn tó mara mú jùlọ, ẹnìkan láti ọ̀dọ̀ àwọn ọkùnrin, èèyàn kan láti apá ọ̀dọ̀ àwọn obìnrin náà. Ẹ má ṣì mí gbọ́ o, ó lè jẹ́ ẹnikẹ́ni o. Bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni ni wọ́n lè mú pé òun ni ìmúra rẹ̀ dáa jù, àmọ́ kò yẹ kó jẹ́ ọkùnrin tó ń ṣe bí obìnrin. Àbí kí ni nǹkan tó ń ṣe wá? Kí ló ń ṣe wá? Ọjọ́ wo la dà báyìí? Kò yé mi rárá. Mi ò tiẹ̀ lérò bí àwọn ìgbìmọ̀ onídàájọ́ tó wà níbẹ̀ ṣe wọ́ gbogbo obìnrin tó ṣe akitiyan láti wà níbẹ̀ yẹn tuurutu. Kódà kó tiẹ̀ jẹ́ kọ́bọ̀ 5 péré ni ẹnìkọ̀ọ̀kan ná láti to gbogbo nǹkan tí wọ́n wọ̀ jọ pọ̀ láti lè dùn ún wò. Ẹ wáá fẹ́ mú ẹni tó múra dáadáa jùlọ lọ́dọ̀ ọkùnrin àti obìnrin, ẹ wáá ba gbogbo ìgbìyànjú àwọn tó wà níbi ayẹyẹ yẹn jẹ́ pẹ̀lú bí ẹ ṣe fún ọkùnrin tó ń ṣe tó dẹ̀ ń múra bí obìnrin ní àmì ẹ̀yẹ tó tọ́ sí obìnrin. Kí ló ń ṣe wá? Kí ló ń ṣe wá tá à ń ṣe bálabàla bíi tẹ́lẹ̀ aláfọwọ́yí? Kò yé mi o. Kí lohun tó ń ṣe wá gan-an? Tẹ́ ẹ bá rò pé àwọn ọkùnrin tó ń ṣe bí obìnrin náà kún ojú òṣùwọ̀n láti gba àmì ẹ̀yẹ tiwọn, ẹ máa dá abala kan yà sọ́tọ̀ fáwọn náà láyé ọ̀tọ̀ ni. Nígbà náà lẹ máa sọ pé nípele àwọn ọkùnrin tó ń ṣe bí obìnrin, ẹni báyìí ló tọ́ sí. Kì í ṣe èyí tí ẹ ó máa tàbùkù àwọn obìnrin tó wá síbi ayẹyẹ yẹn tàbí gbogbo ọkùnrin tó wá síbẹ̀ nípa gbígbé àmì ẹ̀yẹ obìnrin tí ìmúra ẹ̀ dáa jù fún ọkùnrin tó ń ṣe bí obìnrin. Kò jọ mí lójú, ìwà tó hù yẹn kò jọ mí lójú, nítorí bó ṣe ṣe nínú fíìmù Àjàkájú tá à ń wò yẹn náà nìyẹn. Ìwọ náà ni eku ẹ̀dá tó dá gbogbo rẹ̀ sílẹ̀, ìwọ náà ló dórí gbogbo nǹkan kodò, ìwọ ló ṣe àdéhùn tó mú àdéhùn ṣẹ. Ó wáá gbé iṣẹ́ rẹ̀ nínú fíìmù Àjàkájú jáde, ó tún gbé e jù sí ojú ayé, ó lọ ń kéde rádaràda. Ẹ jẹ́ ká máa fi orí pípé ṣe gbogbo nǹkan tá a bá ń ṣe o. Bó tilẹ̀ jẹ́ pé kì í ṣe Dayo Amusa nìkan ni òṣèré tó yọjú síbi ayẹyẹ yìí, kódà kì í ṣe Bobrisky nìkan ni ọkùnrin bí obìnrin tó wà níbẹ̀ pàápàá. Ọ̀pọ̀ òṣèré ẹgbẹ́ míì ní nǹkan tó ṣẹlẹ̀ náà kò dùn mọ́ nínú. Lójú ẹsẹ̀ tí Fẹ́mi Adébáyọ̀, tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Jẹ̀lílì Oníṣó, kéde Idris Okuneye, gbajúmọ̀ ọkùnrin tó ti fẹ́rẹ̀ẹ́ fi iṣẹ́ abẹ àti ìmúra sọ ara ẹ̀ di obìnrin tán tí wọ́n ń pè ní Bobrisky gẹ́gẹ́ bí obìnrin tí ìmúra ẹ̀ pegedé jùlọ, ní obìnrin onítíátà táwọn èèyàn fẹ́ràn dáadáa kó tóó ṣàtìlẹ́yìn fún ààrẹ Tinubu, ìyẹn Tóyìn Abraham tí.
Wọ́n ń pè ní Màmá Ire béèrè fún ìgbà kejì pé ta lẹni tí wọ́n mú ná? Àwọn tí wọ́n jọ dúró pọ̀ àti Bobrisky fúnra ẹ̀ ló dá a lóhùn pé òun Bobrisky ni. Pẹ̀lú ìyanu àti àwàdà ni Tóyìn fi fèsì padà pé bọ̀bọ̀ bíi ti báwo? Wọ́n ní irú ọṣẹ wo ni Bobrisky wẹ̀ wá sí òde náà àti pé ta lẹni tó kéde ẹ̀ gan-an? Lọ́gán ni wọ́n tún fún un lésì pé Fẹ́mi Adébáyọ̀ ni. Tóyìn náà dá wọn lóhùn pé wèrè ni bọ̀dá Fẹ́mi àti pé níbo ni wọ́n wà kóun lọ́ọ́ bá wọn. Kó tóó kúrò níbẹ̀ náà ló ti ń sọ bí eré fún Bobrisky pé àwọn jọ máa pín owó mílíọ̀nù 1 náírà tí wọ́n fi ṣe ẹ̀bùn fún un ni. Ẹnìkan tóun náà tún jáde sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni Kàmọ́ Ìbàdàn tó gbajúmọ̀ fáwọn fídíò àwàdà kéékèèké tó máa ń gbé sórí ẹ̀rọ ayélujára. Ó ní àní níbi àfihàn fíìmù tá a lọ, wọ́n fẹ́ẹ́ mú obìnrin tí ìmúra ẹ̀ ga lọ́lá jù, wọ́n wá ní Bobrisky ni. Ẹni tó múra jù yẹn kọ́ ló dùn mí o. Nígbà tí wọ́n fẹ́ẹ́ kéde ẹ̀, wọ́n ní ẹni tí ìmúra ẹ̀ dáa jù nípele àwọn obìnrin. Mo wá ní háà, ṣé bọ̀dá Idris ti di obìnrin ni? Pẹ̀lú aṣọ eegun wọ́n wá ní wọ́n múra jù. Ìmí ẹ̀dùn láì fọhùn làwọn òṣèré tíátà kan bíi Kúnlé Afod, Jídé Àwòbọ́nà àtàwọn míín kọ sí abẹ́ ọ̀rọ̀ Dayọ̀ Amusa àti ti Kàmọ́ Aláwàdà yìí. Bẹ́ẹ̀ làwọn èrò míín lórí ẹ̀rọ ayélujára faramọ́ ohun tí Dayọ̀ sọ. Wọ́n ní wọ́n ṣe àbùkù àti ìdójútì fún gbogbo obìnrin tó wà níbẹ̀ ni. Bẹ́ẹ̀ ni nǹkan tí wọ́n tún ṣe yẹn jẹ́ ọ̀nà láti ṣe ìgbélárugẹ fún ìwà pálapàla tí Bobrisky àti àwọn ọkùnrin ẹgbẹ́ ẹ̀ tí wọ́n ń ṣe bí obìnrin ń hù. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.